Tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, foríbalẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀ tó ń gbàdúrà. Tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, kojúbà ẹlẹ́dàá rẹ̀ tó gbà ọ́ là o. Tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, foríbalẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀ tó ń gbàdúrà. Tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, foríbalẹ̀ fọlọ́run rẹ̀ tó gbà ọ́ là. Ẹ jẹ́ kí a jọ máa kọrin yẹn láti gbé ohùn sókè láti máa yin Ọlọ́run bí ẹ ti ń jí. Pé tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, kojúbà ẹlẹ́dàá rẹ̀ tó gbà ọ́ là. Yìn Olúwa ní òwúrọ̀ kùtùkùtù, yìn Olúwa ní ọ̀sán gangan, ó yá, yìn Olúwa nígbà gbogbo, ọkàn mi yìn Olúwa. Yìn Olúwa ní òwúrọ̀ kùtùkùtù, yìn Olúwa ní ọ̀sán gangan, yìn Olúwa nígbà gbogbo, ọkàn mi yìn Olúwa. Ògo ńlá ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Ọlọ́run tó tún mú àárí ojúmọ́ tòní ọjọ́ kejì oṣù kẹfà, ògo ni fún orúkọ rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, ohun tó wà lọ́kàn Ọlọ́run, ohun rere ni fún ayé yín yóò wá sí ìmúṣẹ. Bí ojúmọ́ òní ti mọ́, ayọ̀ yín ó pọ̀ sí lórúkọ Jésù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún yóò jẹ́ tiyín, ìmọ̀ òkùnkùn ò ní jọ lórí yín, gbogbo agbára ọ̀run àpáàdì ipá òkun lórí yín lórúkọ Jésù kó dòkú. Ògo ńlá ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní là ń rí nínú ìwé Pétérù kínní orí kẹta ẹsẹ̀ kínní àti kejì, èyí tí ó kà báyìí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, pé bí ẹnikẹ́ni tilẹ̀ ṣe aláìgbọràn, bí ẹnikẹ́ni tilẹ̀ ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn ní àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí ó ń ti ẹ̀rù yín. Ó ti dára fún wa. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ti èní sí àwa mọ́mì, àwa aya nínú ilé, àwa mọ̀mọ́, òní ló tọ̀ wá. Kókó ọ̀rọ̀ náà síbẹ̀ náà, àwa ọkùnrin náà gbọ́dọ̀ gbọ́, àwọn ọmọdé, àwọn ọ̀dọ́, gbogbo wa náà ló wà fún. Ṣùgbọ́n tààràtà aya obìnrin nínú ilé, àwọn ìyá nínú ilé ni ọ̀rọ̀ yìí bá wí jù. Ọ̀nà tó yá tí obìnrin lè gbà jèrè ọkàn ọkọ rẹ̀ fún Kristi, ó ní kókó ọ̀rọ̀ tí a rán sí wa lónìí. Ọ̀nà tó yá jù, ọ̀nà tó dára jù, ọ̀nà tó pẹ́ jù tí obìnrin lè gbà jèrè ọkàn ọkọ rẹ̀ fún Jésù Kristi. Dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, pàápàá ẹ̀yin mọ́mì, ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ kí ìyá ọkọ òun ó bòun gbàgbọ́ tí ọkọ rẹ̀ ò sì gbàgbọ́, kò mọ̀dí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń wàásù fún ọkọ rẹ̀ ṣùgbọ́n ọkọ rẹ̀ ò gbọ́. Ìdí rẹ̀ gangan tí ò fi gbọ́, ìdí rẹ̀ tí ọkọ wa ò fi tí ì bá wa gbàgbọ́, ìdí rẹ̀ tí ọkọ wa ò fi tẹ̀lé wa wá sílé ìjọsìn, ìdí rẹ̀ gangan ni Ẹ̀mí Mímọ́ fẹ́ jẹ́ ká mọ̀ lónìí. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala ọ̀nà àkọ́kọ́, ó ní irú ìtẹríba tí aya nílò fún àti jèrè ọkàn ọkọ rẹ̀ fún Kristi. Abala ìkejì, ó ní ipá àti agbára tí ìwà rere ní tó ju ọ̀rọ̀ ẹnu èèyàn lọ. Abala ìkẹta, ó ní ìyọrísí ìtẹríba àti ìwà rere obìnrin sí ọkọ rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ. Ó ti dára fún yín ní abala àkọ́kọ́. Irú ìtẹríba tí aya nílò fún àti jèrè ọkàn ọkọ rẹ̀ fún Kristi Jésù. Dádì àti mọ́mì, ẹ̀yin mọ́mì pàápàá jùlọ, ẹ gbọ́. Irú nígbà tí ó sọ wípé ẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fáwọn ọkọ. Ṣé kákan máa tẹrí ń bàbá yìí ni? Tàbí kákan máa kúnlẹ̀ wẹ́kúwẹ́kú? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń kúnlẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n tó ṣe pé ìkúnlẹ̀ yẹn ò dénú. Kí ni à ń pè ní ìtẹríba níbí? Ìtẹríba níbí, n tó túmọ̀ sí ni ìgbọràn. Ìtẹríba níbí ó túmọ̀ sí ìjọ̀wọ́, irú ìtẹríba tí Ọlọ́run ń sọ níbí báyìí, ó ní ìgbọràn sí ọkọ lẹ́nu. Irú ìtẹríba tí Ọlọ́run ń sọ níbí báyìí, ó túmọ̀ sí ìjọ̀wọ́ gbogbo ayé ẹni fún ọkọ. Nítorí wípé ọkọ Bí Ọlọ́run ti ṣe ọkọ, ó jẹ́ orí. Ojúṣe tí Ọlọ́run ń retí fún obìnrin ni wípé kó jọ̀wọ́ gbogbo ara rẹ̀, gbogbo ìdarí ayé rẹ̀ lẹ́yìn tó ti jọ̀wọ́ ẹ̀ fún Kristi, kó jọ̀wọ́ ẹ̀ fọ́kọ. Ọkọ lè má gbàgbọ́ o. Tí ò bá wá gbàgbọ́, nígbà tí ó bá wá darí tó ṣe lòdì sí ti ọkọ ojúlówó ọkọ tẹ̀mí tí ṣe Jésù, ìgbà yẹn ni yóò fi pẹ̀lú ìrẹ̀lẹ̀ sọ ni, kì í ṣe pé pẹ̀lú agídí. Ojúṣe tọ́lọ́run retí fún obìnrin ni wípé kó tẹríba fún ọkọ rẹ̀. Ìtẹríba yìí sì túmọ̀ sí ìgbọràn àti ìjọ̀wọ́ ara ẹni fún ọkọ ẹni. Irú ìtẹríba yìí ó ti ní nǹkan tí máa ń ṣe. Mo bọ́ sí abala kejì, èyí ni ipa àti agbára tí ìwà rere ní tó ju ọ̀rọ̀ ẹnu lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ẹ̀gbọ́n tó sọ, ó ní nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí ó ń ti ẹ̀rù yín. Ìwà rere, ìwà rere, tá a bá sọ pé ìwà rere, ó jẹ́ ìwà Ọlọ́run, ìwà tí ẹ̀mí mímọ́ tó máa ń mú kéèyàn wù, ìwà tí ẹ̀mí Kristi máa ń mú kéèyàn wù, bí ìrẹ̀lẹ̀, bí ìgbọràn tá à ń sọ, bí ìjọ̀wọ́ ara ẹni, bí ìjólótìtọ́, bí ìpara ẹni mọ́, bí sùúrù, bí ìgbàgbọ́, bí àmúmọ́ra, bí ìfaradà. Àwọn ìwà Ọlọ́run nìyẹn. Obìnrin tó bá ní bó dúdú, wọ́n fẹ́ràn ẹ̀. Ẹ gbọ́, obìnrin tó bá ní kò síbi yóò jẹ́ ìtẹ́wọ́gbà, yóò rojú rere Ọlọ́run àti tènìyàn. Ìwà rere ó ní agbára, ó sì ní ipá ju ọ̀rọ̀ ẹnu lọ. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ń wàásù fọ́kọ ẹ̀, ṣùgbọ́n tó ṣe wípé ayé rẹ̀, ìwà rẹ̀ kò wàásù. Ọ̀tọ̀ ni tíwà rẹ̀ ń wí, ọ̀tọ̀ ni tẹnu ń wí. Nítorí náà ni òjọ́kọ rẹ̀ ò gbọ́. Ìwà sì ní agbára, ìwà èèyàn, ìwà ìṣesí èèyàn, ó ń sọ ohun tó lágbára, ó sì ní agbára ju ọ̀rọ̀ ẹnu èèyàn lọ. Even oníwàásù tó bá ń wàásù, bí èèyàn ti wù kó máa wàásù tó tẹnu ẹ̀ dùn, tí ìwà rẹ̀ ò bá ti sọ, tí ò bá ti sọ ohun tí tó tako ohun tó ń sọ, ìwàásù yẹn ò ní lápánú ayé àwọn èèyàn. Nígbà tí oníwàásù bá ti kó tí tó tá ó ti wàásù fún ayé rẹ̀, tí wàásù rẹ̀ tó ṣe pé ìwàásù rẹ̀ bá ìwà rẹ̀ mu, ní máa mú kí ó rí agbára àtìlẹ́yìn ó ṣiṣẹ́ nínú ayé àwọn tó ń gbọ́. Bẹ́ẹ̀ náà lórí fún ìyàwó sí ọkọ rẹ̀, ó ti dára fún wa. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta. Èyí ni ìyọrísí ìtẹríba àti ìwà rere obìnrin sí ọkọ rẹ̀. Nígbà tí ẹ bá lè tẹríba, ẹ má gbàgbé tí mo pè ní tẹríba yẹn o, ìgbọràn, ìgbọràn, ìgbọràn àti ìjọ̀wọ́ ara ẹni, ìjọ̀wọ́ sísánpásánsẹ̀ fún ìdarí ọkọ, sísánpásánsẹ̀ gbígbọràn. Nígbà tóbìnrin bá lè ṣe, tó sì tún ní ìfaradà, tó lámúmọ́ra, tó ní sùúrù, tó ní ìpamọ́ra, ìwà tútù, ìwà pẹ̀lẹ́, tó jólótìtọ́, tí ó bá ti lè ṣe, ní tí ó yọrí sí ni wípé kò sí bí ọkọ rẹ̀ ti le tó, bó mu gbó, bó mu sìgá, bó mu ọtí, ẹ̀rí inú ọkàn rẹ̀, ọ̀rọ̀ ìwàsí obìnrin yẹn yóò mọ da ẹ̀rí ọkàn ọkọ rẹ̀ láàmú, tó bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé ọkùnrin yẹn yóò lè rí Jésù nínú ayé rẹ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n fún yín ní àwọn àpẹẹrẹ kan. Noah, n tí ó mú kí Noah, tó mú kí Ọlọ́run rọ òjò, tó fi òjò pa ayé ìgbà yẹn run, kò ó ní ìwà Noah ni o. Tí èèyàn bá fi wà báyàn sọ̀rọ̀ tí ó bá gbọ́, yóò gba ìdájọ́ Ọlọ́run. Ìwà ní agbára nínú kíwà ò yí èèyàn padà tàbí kó mú ẹni tí tó bá kọ̀ láti yí padà kó mú ìdájọ́ Ọlọ́run wá sórí ẹ̀. Àpẹẹrẹ kan nìyẹn. Àpẹẹrẹ kejì ni obìnrin tí a pè ní Sarah, aya baba ńlá wa tí a bàbá àgbàgbọ́. Ẹ wo obìnrin yìí, ó tẹríba fọ́kọ ẹ̀ gidi ni o. Ó pọ́n ọkọ ẹ̀ lé, ó sì ń gbọ́ràn sọ́kọ ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ní ọjọ́ kan ni Abraham sọ fún Sarah wípé kó jẹ́ káwọn lọ sí Íjíbítì, wọ́n sì lọ. Níbi tí a ti lọ náà ló ti sọ wípé ẹ̀yin bọ́n bá ti débẹ̀ o, ṣáàjẹ́ kí bí wọ́n bá ti lọ ọ̀fẹ́ nítorí wọ́n fẹ́ràn obìnrin, jẹ́ kí wọ́n fi ọ, kó òun kó lè dáa fóun. Ṣé mọ̀ ẹ̀yin ẹ worú ọ̀rọ̀ yẹn? Ṣùgbọ́n nítorí pé òye yẹ Sarah, ó jọ̀wọ́ ara ẹ̀ fún, ó jọ̀wọ́ ara ẹ̀, ó sì ń finú gbàdúrà. Ń tọ́kọ ẹ̀ sọ ọ̀dà tó yẹ kó kọ̀, bí wọ́n bá ṣe pé nípa tara ni, tó bá ṣe ń tó yẹ òye yóò bàjá, yóò padà lé pé sọ fẹ́ ta fosoko ẹrú ni, ṣùgbọ́n kò padà, ó fọ̀rọ̀ ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, ó mọ ohun tí Ọlọ́run sọ, ó dúró tẹríba.
Ọlọ́run sì gbé ń jà. Àwọn ìgbọràn rẹ̀, ẹ wo bó ti gbọ́ràn, ẹ wo bó ti ṣe, ẹ wo bó ti ń pọ́kọlé. Kìí ṣe dádì ní ń pọkọ ẹ̀, Olúwa mi ni màá ń pe ọkọ ẹ̀. Ẹ wo bó ti ṣe, ìyẹn ló mú kí Ọlọ́run kó jà fún Sarah náà lé Abraham. Obìnrin tí a ń pè ní Agai kì bá gbọ́kọ mọ́ lọ́wọ́. Ó bímọ tó ju ọmọ ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí wípé ó gbọ́ràn. Obìnrin tó bá ní ìwà rere, tó bá ní ìtẹríba, Ọlọ́run ó tì lẹ́yìn. Obìnrin tó bá ní ìwà rere, tó bá ní ìtẹríba, Ọlọ́run ó fi gbogbo agbára rẹ̀ yóò fi ṣiṣẹ́ nínú ayé ọkọ. Ọkọ tó bá wá yẹ ọ̀nà tí ó bá wá gbọ́, ìdájọ́ Ọlọ́run wà lórí ẹ̀. Ẹ̀yin ẹ wò bọ́lọ́run ti ṣe dá Nábálì, ẹni tó jẹ́ ọkọ Abigail, bọ́lọ́run ṣe nà lẹ́gba. Nígbà tí obìnrin yìí ti fìwà wàásù fún tí ò gbọ́, Ọlọ́run kúkú nà, ọwọ́ àgàn kú. Mo gbàdúrà láàárọ̀ yìí bí Ọlọ́run ti mú kẹ́ jẹ́ ẹni tó nípa àtìpín láti gbọ́rọ̀ yìí, ẹ̀mí ìgbọràn, ẹ̀mí ìtẹríba kó wọnú ayé yẹn lọ lórúkọ Jésù. Gbogbo obìnrin tó gbọ́rọ̀ yìí, ẹ gba oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ láti gbọ́ràn, oore ọ̀fẹ́ ìwà mímọ́, oore ọ̀fẹ́ ìwà bí Ọlọ́run, oore ọ̀fẹ́ ìwà rere, ẹ gbà. Ayé yín ò rí bákan náà mọ́. Mo lu àǹfààní yìí, gbogbo ìwé Sàtánì, gbogbo ìwé òkùnkùn tó ń da àárín ẹ̀yin àtọkọ yín rú, tí ò jẹ́ kí ìdílé yín ó rí gẹ́gẹ́ bí Olúwa ti fẹ́, àfa ìwé náà yà sí kánájò. Gbogbo agbára ọ̀run àpáàdì, gbogbo ègún àti èpè tí èjé yín ò ní sinmi, tí èjé yín ò ní fọkànbalẹ̀ nínú ìdílé, nínú ìgbéyàwó, lórúkọ Jésù, àsọdàsán látòní lọ. Bó bá ti ṣeéṣe fún yín láti máa gbóhùn ọ̀rọ̀ yìí, ayé yín, ìdílé yín, ìgbéyàwó yín kó gbàtú sílẹ̀. Bẹ́ẹ̀ lórí o, gbogbo àlá tó ṣe lòdì nínú ìdílé yín, nínú ìgbéyàwó yín, àfagilé. Bẹ́ẹ̀ lórí. Ògo ni fún Ọlọ́run. Káyé yín ó tẹ̀ wájú lórúkọ Jésù Olúwa wa. Àmín.